Àkíyèsí pàtàkì ètò àwọn èèyàn tó ń gbé pò yí ẹnu káàkiri báyìí lórí ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀, eléyìí táwọn èèyàn sì tún gbé pòyì ẹnu lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí, làní ká mú wá sétí ìgbẹ́yìn olólùfẹ́ wa náà pé ṣé ẹ tó ti gbọ́ ohun tó ti sọ nípa ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀. Lórí ọ̀rọ̀ ọmọ Bímpé tí àwọn ènìyàn ń gbé pòyì ẹnu káàkiri báyìí, ìyẹn aya Lateef Adédìméjì pẹ̀lú ọmọkùnrin làǹtìlanti ìbejì tán lọ́lọ́run fi ta wọ́n lọ́rẹ. Èyí gan ni òtítọ́ ọ̀rọ̀ náà lẹ́kùnrẹ́rẹ́ o, fáàtì làwa mú wá fún yín lọ́wọ́ yìí. Tọ́ ọ̀rọ̀ Alábí Pasuma, ó mọ̀ ti fún Saheed Òṣùpá ní èsì ọ̀rọ̀ rẹ̀ tó sì ti bọ́ sórí ayélujára báyìí o. Èyí sì ni ohun tí Alábí Pasuma, gbajúgbajà olórin fújì náà, bọ́ síta wá sọ. Ǹjẹ́ ti gbóhùn èyí tó ṣẹlẹ̀ sí Ọlátòun Ọlárẹ̀wájú, ọmọbìnrin tó tú àṣírí kọ̀kọ̀ eléyìí tí ìyẹn Aládùkẹ́, ìyẹn aya Fẹ́mi Adébáyọ̀, fi sí i lọ́wọ́? Orí ayélujára tó ti gbóná lẹ́lẹ́lẹ́ báyìí. Ẹ jẹ́ á gbé sí yín létí o. Èyí lohun tó ṣẹlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ fìdí lé nǹkan. Ẹ jẹ́ á gbé àwọn òròyìn tá a tún gbé wá lọ́jọ́ tòní sí yín létí o. Ǹjẹ́ yín náà ti gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ sí Ọlátòun Ọlárẹ̀wájú, ìyẹn ọmọbìnrin tó tú àṣírí ìyẹn Aládùkẹ́, ìyẹn aya Fẹ́mi Adébáyọ̀, tó tú fó o? Pẹ́ńpẹ́yẹ pọnmọ tọ́ ìyẹn Aládùkẹ́ gan fúnra rẹ̀ náà tó ti wá bọ́ta sọ̀rọ̀ báyìí o, lẹ́yìn ìgbà tí Ọlátòun tó sọjọ́ bí tí Fẹ́mi Adébáyọ̀ sì jáde tó kọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan síta, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rí gbámú tí wọ́n dì mú lórí ayélujára. Èyí ló wá mú kí ìyẹn Aládùkẹ́ gangan náà tún wá bọ́ síta náà wá sọ àwọn ọ̀rọ̀ kan. Hey! Orí ayélujára bá explode. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ o, ẹ farabalẹ̀, ẹ jẹ́ á máa mú un lẹ́sẹẹsẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Wo bí kí n sì má parọ́, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ o. Àwọn àáfàá ńlá kọ̀ọ̀kan tí ì ní dárúkọ wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dìde o pẹ̀lú àwọn èèyàn ńláńlá kọ̀ọ̀kan láti bá Fẹ́mi Adébáyọ̀ àti ìyẹn Aládùkẹ́ yanjú ọ̀rọ̀ aáwọ̀ yìí o, kó tó wá di wípé Ọlátòun wá tó sọjọ́ bí eléyìí tí Fẹ́mi Adébáyọ̀ jáde kọ àwọn ọ̀rọ̀ kan tó wá jẹ́ kí gbogbo ẹ̀ tó wá explode báyìí. Ẹ farabalẹ̀ o, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ìyẹn lọ́jọ́ birthday Ọlátòun, ọ̀rọ̀ tí Fẹ́mi Adébáyọ̀ kọ, èyí làwọn kan sì tún rí dìmọ́ báyìí o. Fẹ́mi Adébáyọ̀, àwọn ọ̀nà tó gbà kí ọmọbìnrin yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ lórí ayélujára wípé Fẹ́mi Adébáyọ̀ wà ọ̀rọ̀ rẹ̀ wà suspicious pẹ̀lú nǹkan kan tí ń lọ láàrin òun àti Ọlátó, pé níṣẹ́ ló yẹ ká taná dáadáa, ká wádìí n tí ń ṣẹlẹ̀. Tọ́ Fẹ́mi Adébáyọ̀ gbé wa débẹ̀, ó jẹ́ kó yé wa, ó ní sẹ́ẹ̀rọ ọmọbìnrin tí ń sọjọ́ òbí yìí, ó lóyà sóhun dákú. Ó ní kì í ṣe pé ó rẹwà lásán o, ó ló lóyà, ó jẹ́ni tó lóyà sóhun, ó jẹ́ni tó jẹ́ wípé tọ́ tí ọba wá lásìkò ni láti tètè wá sọ àwọn nǹkan kan kó wá gbé òun débẹ̀, bóyá yí òun ọba ti polúkúmọṣù. Àwọn ọ̀rọ̀ tí Fẹ́mi Adébáyọ̀ kọ sórí ìkànnì rẹ̀ láti send ẹ̀ sí ọmọbìnrin yìí ní ọjọ́ òbí rẹ̀, èyí ló jẹ́ kí ìyẹn Aládùkẹ́ gan-an tó wá jáde báyìí. Ìyẹn Aládùkẹ́ ni ẹ jẹ́ mọ́ bọ́ ọwọ́ ẹni ẹ̀tàn, ẹ mọ́ bọ́ ọwọ́ ìfẹ́ kọ̀kọ̀, ẹ mọ́ bọ́ ọwọ́ ìfẹ́ tí ò ní láárí. Ẹni tó bá lóun fẹ́ ni tí ò fẹ́ ni mọ́ ìyàwó ẹni, tí ò fẹ́ ni mọ́ ọmọ ẹni, irọ́ òfegè lásánlàsàn ni. Nínú ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀, ó ní tọ́ ọmọbìnrin tí ò jẹ́ kí láburú láburú kó ṣe mí bí mo ṣe ní ọ lẹ́gbẹ̀ẹ́ mi yìí, kì í ṣe pé inú mi ń dùn lásán, ṣùgbọ́n ayọ̀ àti ìdùnnú ló jẹ́ fún mi. Èyí lọ́rọ̀ táwọn èèyàn wá dìmú pé tọ́ ọlá tó ń ti di ayọ̀ àti ìdùnnú ìyẹn fún Fẹ́mi Adébáyọ̀. Kò sí gbogbo ohun tí ìyẹn Aládùkẹ́ lè fẹ́ ṣe, gbogbo ọ̀rọ̀ tí ìyẹn Aládùkẹ́ kọ pátápátá sórí ìkànnì rẹ̀ gbàrà torí ọ̀rọ̀ yìí, gbogbo àwọn èèyàn mọ̀ wípé tó ọlá tó ní bá wí, ṣùgbọ́n tọ́ ẹ̀pa òbóró mọ̀ ó ti ju lóòótọ́ lọ́mọ ìlíkì voice note kì í síta lóòótọ́, ṣùgbọ́n ẹ má gbàgbé wípé àwọn ọ̀rọ̀ gbáǹkọ́gbì eléyìí tí ó bọ́ ta lẹ́nu ìyẹn Aládùkẹ́.
Kò ṣeé kó mọ́, ẹ̀yin lóhun ó ti bọ́ọ̀lẹ̀, kò sì ṣeé kó mọ́. Ṣùgbọ́n ta ní ká sáré gbẹ̀yìn olólùfẹ́ wa débẹ̀ ní báyìí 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 pé àwọn àáfàá ńlá kan ti dìde o. Ẹ mọ́ gbàgbé wípé a jẹ́ kó yé yín lórí fọ́nrán kan eléyìí tá a ṣe sẹ́yìn lórí ìkànnì wa wípé àwọn èèyàn ń bú bàbá Fẹ́mi Adébáyọ̀, ìyẹn Adébáyọ̀ Sàlámì, pé bí ọ̀bá lè parí aáwọ̀ yẹn, kó wá ìyàwó mi fọmọ rẹ̀ náà tọ́. Ọ dàbí ẹni wípé èyí ló jẹ́ káwọn àáfàá ńláńlá kan ó dìde lásìkò yìí láti fẹ́ bá Fẹ́mi àti ìyẹn Aládùkẹ́ parí aáwọ̀ tó wà láàrin wọn. Ṣùgbọ́n títún wọ́n ń ṣẹlẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú bí Fẹ́mi Adébáyọ̀ ṣe kọ ọ̀rọ̀ sórí ìkànnì ìyẹn Ọlátún Ọláríwájú, eléyìí tó tó àṣírí ìyẹn Aládùkẹ́ fóòyì, tí ìyẹn Aládùkẹ́ náà tó wá bóde, tóun náà tó wá fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀ yam scatter scatter báyìí. Èmi ò rò pé àwọn àfa ò lè rí nǹkan kan yanjú tọ́. Èyí la tún rí tó tún rí kọjá lọ lórí ayélujára tá a ní ká tètè mọ̀ wá sétí ìgbẹ́ ẹ̀yin olólùfẹ́ wa náà o. Ẹjá mèròǹgbà tìyín lábẹ́ abala àríwísí. Lórí ọ̀rọ̀ Alábí Pasuma àti Saheed Òṣùpá, àwọn gbajúgbajà olórin fújì ní èyí táwọn èèyàn sì tó ń gbádé fún nírú àsìkò bírú eléyìí. Tẹ́ ẹ̀ bá ń gbọ́ ojú tí o lùkúlùkù bọ́ọ̀nù omi ara rọ̀ o tọ́ ọ̀rọ̀ eléyìí, ọ̀rọ̀ àáfàá Sùnà lọ́ba wí o. Ǹjẹ́ mọ̀ wípé Saheed ó ti bọ́ ọ̀tà láti wá túbá, láti wá bẹ̀bẹ̀ pẹ̀lú ohun tí wọ́n ló ṣẹlẹ̀ pẹ̀lú voice note rẹ̀ kan tó bọ́ ọ̀tà síta wípé Alábí Pasuma ò lè gba fans òun kankan torí pé kò ní irinṣẹ́ tóun, kò sì ní ohun orin rárá tóun tó lè fi gba fans òun. Ọ̀rọ̀ ti bọ́ ọ̀tà, ohun lọ ẹ̀yìn lòun kò ṣeé kó mọ́ pẹ̀lú ọ̀rọ̀ tí Saheed Òṣùpá sọ ń dáná. Ọ̀rọ̀ tí wá dọ̀dọ̀ Alábí Pasuma tó jẹ́ pé tọ̀ gbogbo wa la mọ̀ yìí pé ọ̀rọ̀ yẹn di yam scatter scatter lórí ayélujára lẹ́nujọ́ 3 sẹ́yìn. Ṣùgbọ́n nígbà tí Saheed Òṣùpá ti wá bọ́ ọ̀tà báyìí láti túbà, láti mẹ̀sẹ̀ lẹ́sẹ̀, Alábí Pasuma fi maturity gbé, ó sì tẹ̀wọ́ gbà. Láwọn èèyàn bá tó ń pariwo lórí ayélujára báyìí pé ibo wá ni àáfàá Sùnà yóò fojú sí, torí ìjà ńlá tó fẹ́ dálẹ̀ láàrin àwọn olórin gbajúgbajà wa méjèèjì kò work báyìí. Àwọn fans Saheed Òṣùpá àtàwọn fans Alábí Pasuma, gbogbo wọn ti wá parapọ̀, wọ́n sọ àáfàá Sùnà sáàrin ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ ọmọkùnrin wọn ní tọ́ ibo lọ́wọ́ padà fẹ́ fojú sí báyìí? Ìwọ tó fẹ́ bólókìkí jà, ó yẹ kó o ronú dáadáa kó tó di pọ́ tẹ̀wọ́ gbà. Níbi òde kan tí Alábí Pasuma lọ ló ti forin dáhùn pé tán àwọn ti gbàgbé ẹ̀, kò síjà kankan láàrin òun àti Saheed Òṣùpá mọ́, nǹkan kan kò lọ bí ìjà láàrin àwọn mọ́, ìfẹ́ àti ìgbànú ó sì ti padà nìyẹn, tó jẹ́ pé kódà lọ́wọ́lọ́wọ́ báyìí kò sẹ́ni tó lè ráàrin àwọn mọ́. Inú àwọn olólùfẹ́ àwọn méjèèjì dẹ̀ dùn lásìkò tá a wà yìí tí wọ́n wá ń ojú burúkú làwọn èèyàn fi ń wo àáfàá Sùnà báyìí. Eléyìí kọ́ wa lẹ́kọ̀ọ́ púpọ̀ pé tọ́ gbogbo ẹni tọ́lọ́run bá ti ṣe dáadáa fún àtẹni tọ́lọ́run bá ti gbé sókè, tọ́lọ́run bá ti ní tí ẹ ò ní bàjẹ́, kò sẹ́dá àlàyé kan tó lè bàjẹ́. Tọ́ awọ̀ wá láti wá condemn èèyàn, awọ̀ wá láti wá búyàn, ṣùgbọ́n àwa sọ fact lórí tí ń lọ pẹ̀lú ọ̀rọ̀ Saheed Òṣùpá àti Alábí Pasuma. Tọ́ ẹ̀yin olólùfẹ́ àwọn méjèèjì, ẹ bá wa fi sábẹ́ àríwísí pé tọ́ inú wa dùn o láti gbọ́ pé ẹ̀yin méjèèjì tó ti padà bọ̀. Congratulations ẹ̀yin méjèèjì o. Lórí ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀, ọmọbìnrin arẹwà nì tó nìkan ní Talk to B, ètí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì fẹ́ràn lọ́wọ́ tá a wà yìí. Àkíyèsí pàtàkì táwọn èèyàn tó ń gbé kóòrí ẹnu káàkiri lórí ayélujára la ní ká mú wá sí ti ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa náà pé ṣé ẹ gbọ́ wípé gbogbo òde tí Bíọ́lá Adébáyọ̀ bá ti lọ gbàrà báyìí, àwọn èèyàn ń gbé kámẹ́rà tẹ̀lé káàkiri ni, tí wọ́n sì sọ ìwà àti ìṣesí ọmọbìnrin yìí. Àkíyèsí táwọn èèyàn wá pa àkíyèsí àwọn olólùfẹ́ rẹ̀ lórí ayélujára ni pé ǹjẹ́ ṣàkíyèsí Bíọ́lá Adébáyọ̀ wípé bọ́ bá ti dóde báyìí níṣẹ́ ní ọmọ àti àwọn òṣèré ẹlẹgbẹ́ tó tó, àtàwọn tí ò tó, àtàwọn tán jọ jẹ́ sàwáwú o, àtàwọn tó jù lọ, tìrẹ̀lẹ̀ tìrẹ̀lẹ̀, tọ̀wọ̀tọ̀wọ̀ ìní Bíọ́lá Adébáyọ̀ fi máa ń kó gbogbo wọn mọ́ra. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń sọ wípé èyí nìdí tó jẹ́ wípé àwọn fans Bíọ́lá Adébáyọ̀ sì tún fi ń nífẹ̀ẹ́ rẹ̀ sí gidigidi lójoojúmọ́. Wọ́n ní kódà tó bá rí i pé ìjà kékeré kan bá fẹ́ ṣẹlẹ̀ láàrin òun àtàwọn akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ òṣèré gan, kódà kó má jẹ́ pé Bíọ́lá Adébáyọ̀ ló jẹ̀bi, ó sì tún máa bẹ̀bẹ̀ ni. Àwọn èèyàn wá make reference sí Ọ̀rọ̀ fídíò Bàbá Ìjẹ̀ṣà ilé ìtọ́ grant interview ni tó fẹ́ dá wàhálà lẹ̀ láàrin òun àti Ìyábọ̀ Òjó. Àwọn èèyàn ní ọmọbìnrin wùwọ́ ẹni tí ó gbọ́n, ẹni tó sì lọ́pọlọ. Wọn ló take fídíò yẹn down immediately láti lè jẹ́ kí peace kò reign. Fọ́nrán ilé táwọn èèyàn wá rí pẹ̀lú òde kan tó tún lọ lábẹ́ ọ̀sẹ̀ yìí, níbi títí ń dìmọ̀ gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀, àwọn tó tó àtàwọn tí ò tó nínú iṣẹ́ òṣèré bákan náà, pé táyọ̀ táyọ̀, tìdùnnú tìdùnnú, kódà ní ń tẹ̀ fún wọn, ní kí gbogbo àwọn èèyàn ní ọmọbìnrin máa pẹ́ ní industry. Kódà kò sí òmìmì kan tó lè mí pẹ̀lú ọgbọ́n àti tọ́lọ́run bá wa fún Bíọ́lá Adébáyọ̀ látòkè ọ̀run wa tọ́. Èyí làwọn èèyàn rí tí wọ́n sì fi ń ṣàdúrà fún Bíọ́lá Adébáyọ̀ wípé ọgbọ́n àti òye rẹ kò ní jọba o, ò dẹ̀ ní kú kékeré. Ọmọ rẹ gan tó sọjọ́ òbí fún lọ́jọ́ ni ọlọ́ọ̀bá wa dá sí fún wa láṣẹ Èdùmàrè. Èyí la tún rí gbọ́ tuntun lọ nípa ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀ tani káwa mú sétí gbẹ̀yìn olólùfẹ́ tiwa náà. Ẹjá mi èròǹgbà tí lábẹ́ comment section, ìyẹn lábala àríwísí. Lórí ọ̀rọ̀ ọmọ Bímpé, ìyẹn aya Lateef Adédìméjì, gbogbo ẹ̀yin tẹ́ bá jólólùfẹ́ wọn pátápátá níbi ẹ bá wà, ẹ kọ́kọ́ kíra yín kú oríire náà. Bá a sì ń kí àwọn òṣèré ìkú oríire lọ́wọ́lọ́wọ́ báyìí, ariwo ayọ̀ ìdùnnú kò ní dálẹ́dẹ̀ nìkọ̀ọ̀kan yín náà. Bí wọ́n ṣe ń gbé káàkiri wípé Mobímpé ti bímọ, ẹ gbà ìtawà bá mú wá fún yín fáàtì ni Mobímpé ti bí ọmọ lótìtọ́ àti lódodo. Torí láti ìgbà tí ìròyìn ti bọ́ sórí ayélujára láti rán akọ̀ròyìn wa pé kó sálọ bá wa máa ṣèwádìí, kó tẹnu àwọn tó súnmọ́ dáadáa, kó jẹ́ ká mọ tí ń ṣe òdodo àti òtítọ́ ọ̀rọ̀ náà. Ọmọkùnrin yìí jẹ́ pé ojú òun méjèèjì kòrókòró báyìí lòun sì fi rí Mobímpé tó gbé ọmọ rẹ̀. Kì í sórí ayélujára ló ti rí o, eléyìí ṣe ọ̀rọ̀ AI, ó fi ọwọ́ rẹ̀ méjèèjì gbé ọmọ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn ló ti ń dùn báyìí lóòótọ́. Àwọn kan ò tí ì gbàgbọ́ pẹ̀lú bí ìròyìn náà ṣe jáde láti bí ọjọ́ mélòó kan ipe Mobímpé bímọ lótìtọ́ àti lódodo. Mobímpé ti bímọ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń fi ìdùnnú àti ayọ̀ wọn hàn. Àwa ṣe ládùúrà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́yìn náà ń worú ayọ̀ báyìí lọ́wọ́ Elédùà, àbí tẹ́ ń tọrọ rẹ̀ fáwọn ọmọ yín láṣẹ Èdùmàrè. Kọ́dún tó parí, Elédùà yóò pèsè ọmọ tiwọn náà fún wọn, àwọn náà ó rí gbẹ́jọ́, wọn ó rí gbẹ́yọ̀. Bá a ṣe ń bá Mobímpé àti.